Adérògùn kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yìn jòkó. Olúlu kọ́lọ́ pé Bọ̀sádé wá kó wá sanwó gbèsè yìí. Incoming president èèyàn Sanwó-Olú. Báyọ̀ bá wá ro owó sọ Adéyẹ máa jìyà o. MC Olúlu. Olúlu. Ìjayà bẹ́ẹ̀ ní bọ́dì tó ń bínú. Ọpẹ́yẹmí
Ìyanu lorúkọ rẹ̀.
Ọdún fẹ́mi ọmọdé Báyọ̀ mi.
Ìyanu lorúkọ rẹ̀.
Lórí òkìkí.
Aláìkọ́ṣọ́ ẹnìkan.
Wọ́n ní ẹni
Ìyanu lorúkọ rẹ̀.
Fẹ́mi Adébáyọ̀ bá mi sọ fún Ọpẹ́yẹmí ayé àlá lórí òkìkí àti Bímbọ́lá ẹni tàn.
Madam.
Èèyàn ti kọ́ pé bọ́bọ̀ ló lọ́wọ́, kò sọ́mọ́ náà sí ọjọ́ jẹ́. Bá ń tọ́jú adé kíláàsì o, lẹ́lẹ́lẹ́lẹ́ yẹn sà. Èèyàn ti máa rú yóò ṣe òṣè. Complex ọdún etí ẹ̀ bàbá kò sọ́mọ́ náà sí ọjọ́ jẹ́. Etí ẹ̀ bá mi sọ fún mi pé àwọn tù lọ, àwọn tù lọ, àwọn tù lálàáfíà. Etí àwọn tù lọ, àwọn tù lọ, àwọn tù gbádùn kíláàsì. Òkìkí mi ló náwó mi, máa gbádùn ní tirẹ̀ òṣè. Kẹ́hìndé ọmọ Adéyẹmí, Adéyẹmí. Sọ fún wọn, wọn ò máa lẹ́nu níbẹ̀. Àwọn ẹlẹ́nu kan. Kò máa sórí wọn níbẹ̀. Àwọn ẹlẹ́nu sí. Corporate pictures, ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ṣẹ́gun òkúlẹ̀, Ìjẹ̀bú.
Ìrìnmọ́ níye.
Yẹ́.
Ìgbẹ́lẹ́gbẹ́.
Òkìkí.
Orí mi jẹ́ kí jẹ́ kí lówó. Àbísọ́lá bá kí mọ́ níye.
Ee.
Ìrìnmọ́ níye.
Etí ẹ bàbá.
Ìgbẹ́lẹ́gbẹ́.
Corporate bishop.
Orí mi jẹ́ kí jẹ́ kí lówó.
Olùkẹ́mi náà mọ́lá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan jìbọn. Máa bá mi tọ́jú ẹ̀, ó ṣe bá bàbá bọ̀ ní Ìjẹ̀bú. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ yẹ sà. Ṣẹ́gun ọmọ tòkúbẹ̀. Èyí àdá ọmọ àkín. Máa tọ́jú mi bá lárí méjì yó àti kọ̀mọ́lẹ̀. Èèyàn tèmi, àwọn tí Folúkẹ́mi Dáramọ́lá, wọ́n lọ́wọ́ kìkì mi dáadáa. Ẹni ìtàn, sexy baby. Ó náwó mi bọ́lá mi lọ́wọ́lọ́wọ́ yàtọ̀ kìkì, ó gbà mí o.
Good thing, baby from above. I got that feeling, I see the touch of love. After so long, every day I be now that you're here, I see the people of my world. I'm gonna give this all I know to keep you as my own. Torí mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí.
He who finds a wife has found a good thing and obtains favor from the Lord. She's your mommy, your teacher, your teacher, your everything. So don't take a smile away. Oh no.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.